Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò ni ó. Ó dájú pé ẹ ó ṣe ètò lọ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ rẹpẹtẹ o. Jésù mi, mo wá ṣọpẹ́ o. Lórí ayé wa, lórí ọmọ wa, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò náà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò ni ó. Ó dájú pé ẹ ó ṣe ètò lọ. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí ilé wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí àwọn ọmọ wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí ẹbí kọ̀ọ̀kan o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí ilé wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò náà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò ni ó. Ó dájú pé a ó ṣe ètò ọ̀la o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọpẹ́ rẹpẹtẹ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí ọmọ wa, lórí ilé wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò náà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò ni ó. Ó dájú pé ẹ ó ṣe ètò ọ̀la o. Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí ọmọ wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Lórí ilé wa o, Ọlọ́run mi, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run wa, wá ṣọpẹ́ o. Lórí èso wa o, Ọlọ́run wa, wá ṣọpẹ́ o. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò náà. Ẹ̀yin lọ́ba tó ń ṣe ètò ni ó. Ó dájú pé ẹ ó ṣe ètò ọ̀la. Ọlọ́run wa, àwa ṣọpẹ́ o. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run wa o. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run wa o. Gbàyìn gbà ògo Jésù Ọlọ́run wa. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ẹ ṣé lórí àwọn ọmọ wa. Ní gbogbo ìgbà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ẹ ṣé lórí èso wa o. Ní gbogbo ìgbà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà, ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwọn ènìyàn o. Sàrẹ́rẹ́ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrẹ́rẹ́ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrẹ́rẹ́ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrẹ́rẹ́ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrẹ́rẹ́ náà rè o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrẹ́rẹ́ náà rè. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà o. Sọ̀kalẹ̀ wá o Jésù ọmọ Ọlọ́run. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o Jésù ọmọ Ọlọ́run. Sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Mo yìn ọ́ lógo torí pé kò sẹ́ni tó dàbí yín. Ẹ̀yin nìkan náà ni, kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run fún ààbò yín lórí àwọn ọmọ wa lórí òkè yìí. A ṣe ń ké pè yín all the time. Ẹ dẹ̀ ń gbọ́ tiwa. Ẹ̀ ń tún ayé àwọn ẹ ṣe, ẹ̀ ń yí ayé wọn padà. Ẹ jẹ́ káyé kó gbà wọ́n lọ́wọ́ wa. Ẹ jẹ́ káyé kó sọ wọ́n dìdàkudà.
Ìpinnu òkùnkùn ẹ̀jọ́ ṣẹlẹ̀ wọn lórí. Ẹ̀ ń fi àṣírí ọ̀tá hàn. Ẹ̀ ń náwó ìṣẹ́gun sínú ayé wọn. Títóbi náà wọn ọ̀run ó ṣe. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ ó ṣeun. Ọba àwọn ọba ó ṣeun. Àwí máa yẹ wọn ó ṣeun. Àwa rèé o, àwa síwájú yín lónìí o. A tún fẹ́ fi àwọn ọmọ ilé lọ́wọ́ torí pé àní agbára mìíràn lẹ́yìn ẹ̀yìn Ọlọ́run. Tó náà la ṣe tí kó wọn wá síwájú yín. Olúwa ẹ tí ó gbà lọ́wọ́ wa. Olúwa ẹ máa dáàbò rẹ̀ bò wọ́n. Olúwa ẹ máa tọ́ wọn. Olúwa ẹ máa kọ́ wọn. Gbogbo ipá àti ètí òkùnkùn tó lè máa kọ̀ǹtró ayé wọn, Olúwa bá wa ṣẹ́ wọlé. Ọlọ́run olùgbé níjà, Olúwa gbé wa níjà lórí àwọn ọmọ wa o. Ẹ̀yẹ má jẹ́ kán fún káyé fọmọ pa á lẹ́kún. Má jẹ́ káyé kó jẹ́ ọmọ gbà lọ́wọ́ wa o. Má jẹ́ káyé kó sọmọ ìdàkejì fún wa o. Ọlọ́run àánú la àánú ni mò ń béèrè lórí ayé gbogbo àwọn èso wa, àtọmọ ọmọ ọkọ ọmọ aya mọ́, àtọjọ́ iwájú wọn àti sísìn wọn. Ẹ̀mí mọ́, Olúwa máa ṣolùṣọ́ fún wọn. Ògo ni fún orúkọ yín. Gbogbo àwọn tó yẹ kó wà lábẹ́ ìpàdé yìí láti gbàdúrà fún ọmọ wọn, ìdíwọ́ dènà, Olúwa mú kúrò nínú ayé wọn. Tara rẹ jẹ́ kó jẹ́ ọ́n lógún. Olúwa mú wọn wá fúnra yín. Gba gbogbo ògo lẹ́yìn ohun gbogbo. Kí á fi ọpẹ́ àti ìforúkọ yín. Àwọn èso wa, ohun tí mò ń fẹ́ ni pé mo fẹ́ ká máa gbúrò wọn níbi gíga. Ẹ̀mí mọ́ Ọlọ́run alààyè, kí á jèrè àdúrà yìí. Ẹ̀mí mọ́ níbi gíga táyé àwọn yìí wà, tí wọ́n máa ti rí ògo wọn lò. Ọlọ́run, mò ń bẹ̀bẹ̀ o, Olúwa bá mi mú wọn débẹ̀. Ògo ni forúkọ yín. Ẹnikẹ́ni tó lòun ní jẹ́ kí ìlérí Ọlọ́run kó farahàn, Olúwa ẹ run wọ́n dànù iwájú àánú ayé àmọ́ yìí. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. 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 Jesus' name fire. Mọ́mì mi, brọ́dà mi, sísà mi, ẹ jẹ́ kó dúpẹ́ kan lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá dúpẹ́ ọrẹ àná, á ṣe kí ni á rí mìíràn gbà. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo yìn ọ́ lógo pé gbogbo oṣù July tí tó fi dé end. Ẹ jẹ́ ká kó fọmọ dààmú mi. Mi ò sáré kiri torí àwọn ọmọ mi. Ayé mi ò tán sítù torí wọn. Ogun lọ mọ́ mi wá lọ mẹ́jẹ̀ wá lọ́run jẹ́ ó ṣẹlẹ̀. Ayé ò jẹ́ Ọlọ́run jẹ́ káwọn ọmọ mi kó ṣe kí ni o, kó ń jáde kó máa wọlé. Ààbò Ọlọ́run la rí lórí wọn. Ẹ jẹ́ á dúpẹ́ fún ààbò yẹn ká tó ti béèrè fún ààbò mìíràn lóṣù tuntun. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo gbé ń ga fún ààbò yín lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Gbogbo bí July ṣe kíní tó fún wa, A to Z, ẹ̀jẹ̀ ń dààmú lórí wọn. Àtàwọn tó wà tó sì wà lọ́nà jíjìn rere, bí ọ̀tá ṣe plan tó, ẹ yí ìpinnu ọ̀tá, ẹ yí dànù. Ìpinnu ọ̀tá ẹ̀jọ̀ ṣẹ́, èrò wọn ẹ̀ ń yí dànù lé wọn lórí. Ìgbésẹ̀ wọn ẹ̀ sọ́dá sán. Ẹ̀yin Ọlọ́run wà pẹ̀lú wa lórí òkè yìí, bí kò ṣe ẹ̀yin Ọlọ́run kí ni kí sẹ́dùn wa kó máa wí. Agbẹ́ngà lórí ọmọdé, lórí àgbà, lórí ọkùnrin, lórí gbogbo àwọn ọmọ wa. Ẹ̀já sunkún, ẹ̀já romi. Wọ́n ṣe ń lọ léèwé, wọ́n padà láyọ̀ àtàláfíà. Ẹ̀já rógun gbàmígbàmí. Ẹ sáré lọ pàdé lọ sútọ ẹ̀jọ̀ ṣẹlẹ̀ sí wa. Àmọ̀pá agbára yín ni o, kì í ṣe agbára wa. Àmàdúrà gbà, ṣùgbọ́n a rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ yín. Ọlọ́run olóore ọ̀fẹ́, ògo ní forúkọ yín. Ọlọ́run olóore ọ̀fẹ́, ògo ní forúkọ yín o. Fún àánú tá a rí gbà lórí àwọn èso wa, ògo ní forúkọ yín. Títí láwọn máa yìn ọ́ o, títí láwọn máa gbé yín ga. Àmú ọpẹ́, àmú ìwà wá lórí àwọn ọmọ yẹn lẹ́ẹ̀kan sí, lórí gbogbo ẹnìkankan tó bẹ lórí òkè yìí. Olúwa gbà yín wa. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Àmín. Ẹ yá wa lọ síwájú Ọlọ́run, torí pé ẹlẹ́ṣẹ̀ kan lè ro kó gbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí yín, Olúwa ẹ dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kẹ́ gbàdúrà mi lórí àwọn èso mi ní wákàtí, Olúwa ẹ dáríjì mi. Ó yẹ já sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí yín nínú oṣù yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí lórí àwọn mi nínú oṣù, Olúwa ẹ dáríjì. Ẹ̀ṣẹ̀ àmọ́ mi ní, tèmi ní, tọkọ mi ní, Ọlọ́run yẹ, Olúwa ẹ dáríjì. Ọkọ máa yá mọ́ ní gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayọ̀ lórí àwọn èso wa. Àìtọ́ wọn bó ṣe tọ́ ni, àìgbọ́ràn ní sí àìtẹ̀lé ìtọ́ni ẹ̀yọ́, Olúwa ẹ dáríjì. Gbà ó tọkàntara sọ wọ́n di mímọ́. Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa ẹ gbé wọ̀ wá. Agbára tá yóò fi dòkú sí ẹ̀ṣẹ̀, Olúwa ẹ fi ró wa. Wọ̀ wá ní agbára ọ̀run. Jẹ́rìí ara yín Olúwa. Jẹ́ kí ògo àtọ́lá kó jẹ́ tiyín, kí tìjú kó jẹ́ Sàtánì. Àdúpẹ́ pé Ọlọ́run ti ṣe. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen.
Ọmọ ìní Olúwa ló jẹ́, alágbàtọ́ ni wá. Ẹ jẹ́ á tún kó wọn wá síwájú Ọlọ́run. Olúwa, àwọn ìní tẹ́ fi fún mi, mo kó wọn wá síwájú ẹ̀yin Ọlọ́run nínú oṣù tuntun. Olúwa, ẹ tí ó gbà wọ́n lọ́mì. Olúwa, ẹ bá mi máa ṣọ́ọ̀ṣì sẹ́ wọn. Olúwa, ẹ bá mi máa darí wọn. Olúwa, ẹ bá mi máa kọ́ wọn. Ojú oorun wọn ló jàlá ni. Olúwa, ẹ máa ṣọ́ wọn. Mi ò dé lòmíràn, mo ṣe kó wọn tọ̀ yín wá. Nílé ìwé tán wà ní, níbi iṣẹ́ wọn ni, nínú àjò wọn ni, ẹ̀mí mọ́, mo kó wọn wá síwájú yìí. Olúwa, tí ó gbà ọ́ lọ́wọ́ mi, ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run olùṣọ́, a kó àwọn ọmọ yìí wá síwájú Ọlọ́run ìyanu. Ẹ̀yin nìkan la ní àlẹ́ lòmíràn. Olúwa àwọn olúwa, ẹ jọ̀ọ́, ẹ tẹ́ wọn gbà lọ́wọ́ mi, ẹ gbà wọn lọ́wọ́ mi. Mi ò lẹ́lòmíràn tí mo lè lọ bá wọn, ẹ̀yin nìkan náà ni. Olúwa, ẹ já wọn gbà lọ́wọ́ mi. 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 Olúwa, ẹ gbà wọn lọ́wọ́ mi. Makauri kasuntori kashima isiri kauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima. Àtọmọmọ àtọkọmọ ayamọ, Olúwa, ẹ já wọn gbà lọ́wọ́ mi. Olúwa, ẹ gbà wọn lọ́wọ́ mi. Olúwa, ẹ bá máa tọ́ ṣiṣẹ́ wọn. Olúwa, ẹ bá máa tọ́rìn ẹsẹ̀ wọn. Olúwa, ẹ bá máa tọ́ ṣiṣẹ́ wọn. Olúwa, ẹ bá máa tọ́rìn ẹsẹ̀ wọn. Ìjáde wọn ni, ìwọlé wọn ni, ẹ̀mí mọ́ bá máa tọ́ wọn. Olúwa, ẹ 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 tọ́ wọn. Gbogbo ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, abẹ́kẹ́ ọlọ́gẹ́ máa tọ́ ṣiṣẹ́ nìkọ̀ọ̀kan wà nínú ìwọlé ni, nínú ìjáde wa ni. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú, Olúwa, ẹ ṣera lógo láàrin wa. Bí wọ́n ṣe ń jáde níbi iṣẹ́ tá ọmọ mi wà ní, nínú àjò wọn ni, níbi iléèwé ni, níbi ọjà wọn ni, ẹ̀mí mọ́ bá mi darapọ̀ mọ́ wọn. Olúwa, ẹ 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 darapọ̀ mọ́ wọn. Ẹnì kọ̀ọ̀kan lórí òkè yìí, Olúwa, ẹ darapọ̀ mọ́ ọmọ wa. Olúwa, ẹ darapọ̀ mọ́ ọmọ kọ́ máa yá mọ́. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, àfẹ́ ṣohunkóhun láìsí ìtọ́ni ẹ̀yin Ọlọ́run. Lójú oorun wọn ni, Olúwa, ẹ darapọ̀ wọn. Nírìn àjò wọn, Olúwa, ẹ darapọ̀ mọ́ wọn. Níbi ìjókòó wọn, Olúwa, ẹ darapọ̀ mọ́ wọn. Ní ìgbésẹ̀ tó fẹ́ gbé lórí lálàyé, ẹ̀yin la fẹ́ rí. Olúwa, ẹ darapọ̀ mọ́ àwọn yìí. Olúwa, ẹ darapọ̀ mọ́ wọn. Olúwa, ẹ darapọ̀ mọ́ wọn. Olúwa, ẹ darapọ̀ mọ́ wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run nínú àjò ayé àmọ́ mi, ẹ̀mí mímọ́, agbára tó máa fi rìn àjò yìí, tó máa fi débùté yíyanjú, agbára tó máa fi rìn àjò tó máa fi débi èbúté yíyanjú, tó máa fi ṣeré ló lálàyé, láìsí agbára yín wọn lè dá ṣe. Olúwa, bá mi gbé agbára rẹ̀ wọ̀ wọ́n, bá mi dáná agbára tó àwọn máa fi débùté yíyanjú, tí ogun kógun kan ní lè dá wọn dúró, kí agbára kágbára kan ní lè dúró lọ́nà wọn. Agbára táwọn ọmọ yóò fi débùté yíyanjú, bá mi gbé wọ̀ wọ́n. Agbára táwọn ọmọ yóò fi débùté yíyanjú, Olúwa, gbé wọ̀ wọ́n. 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 Agbára táwọn ọmọ yóò fi débùté yíyanjú, Olúwa, gbé wọ̀ àwọn yìí. Ẹ̀mí mọ́, gbé wọ̀ wọ́n. Olúwa, gbé wọ̀ wọ́n. Ẹ̀mí mọ́, gbé wọ̀ wọ́n. Oore ọ̀fẹ́ tó fi débùté yíyanjú, àtàwọn ọmọ mi àtọmọ ọmọ kan máa yá mọ́, Olúwa, bá mi dáná agbára ẹ̀ sínú ayé wọn. Olúwa, bá mi rọ̀jò iná agbára ẹ̀ sínú ayé wọn. Iná agbára tó fi débùté yanjú, Olúwa, bá mi dá sínú wọn. Olúwa, dá sínú ayé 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 wọn. Jésù Kristi Olúwa wa, amen. Àwọn ọmọ yìí nílò iná agbára. Agbára Ọlọ́run náà lè fi dé èbúté yanjú. Agbára Ọlọ́run náà lè fi dé ibi tí Ọlọ́run fẹ́ kán dé. Agbára Ọlọ́run ló lè jẹ́ kán dé ibi gíga. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, wọ ọmọ ẹ̀ ní agbára tó fi débi, tó fi débi, tó fi ṣeré ló lálàyé. Agbára tó fi dé, tó fi ṣeré ló lálàyé. Olúwa, bá mi wọ̀ sí àwọn mi lọ́rùn. Olúwa, wọ̀ sí wọn lọ́rùn. Olúwa, wọ̀ sí wọn lọ́rùn. Olúwa, wọ̀ agbára ẹ̀ sí wọn lọ́rùn. Akọ́ ikọ̀ orúkọ Olúwa, ilé iṣẹ́ agbára ni olódó sá ọbẹ̀ ó sì yè. Olúwa, wọ àwọn mi ní agbára tó máa fi ṣeré ló lálàyé. Ó yẹ já sọ di àdúrà Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo fẹ́ kẹ́ bá mi wọ ọmọ mi ní agbára. Agbára tó máa fi débi ìṣe lógo wọn, agbára tó máa fi ṣe rere lọ́la yìí, agbára tó máa fi dẹni ńlá, agbára tó máa fi fọ́ níbi gíga, Olúwa bá mi gbé wọ ọmọ mi. Agbára tó ọmọ mi yóò fi fọ́ níbi gíga, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Olúwa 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 gbé wọ̀ wọ́n. Màkàórí kẹsìntòrí kẹsìmà àti ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní agbára láti fún ọ níbi gíga, Olúwa bá mi gbé wọ ọmọ yìí. Ìsírí kàórí kẹsìntòrí kẹsìmà. Gbogbo ọmọ kọ̀ọ̀kan tó àbẹ̀ lábẹ́ prayer line yìí, àwọn wa ní ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní agbára tó fi fún ọ níbi gíga nínú ọjọ́ iwájú wọn ni tó fi ṣe rere, tí ayọ̀ á máa fi kún, tá máa fi láyọ̀ lórí wọn, tá à ní fi sunkún lórí wọn, tá à ní fi mọ sáré wọn, tẹ́ ẹ máa tọ́ ṣiṣẹ́ yín ṣiṣẹ́ wọn. Agbára ìmọ̀ ń bèrè, Olúwa gbé wa ọmọ wa, Olúwa gbé wọ̀ wọn, Olúwa wọ̀ ní agbára, Olúwa wọ̀ ọmọ ní agbára, Olúwa kún ọmọ ẹ̀ fún agbára, Olúwa rọ̀jò agbára lé wọn lórí. Agbára táwọn ọmọ yóò fi fọ́ níbi gíga, Olúwa bá ọ̀rọ̀ lé wọn lórí, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtọbìnrin, Olúwa bá gbé wọ̀ wọ́n, gbé wọ̀ wọ́n, gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n. Jésù àmú wa kúnnú wa, ẹ̀mí mọ́ gbé wọn wọ̀, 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 gbé wọn wọ̀. Iná agbára Olúwa tó fi ń débi gíga, táyé ò ní fi já wọn bọ́, tó kò ní lágbára lórí wọn, tó kò tí ọ̀tá ìdílé, ìyá ìdílé, bàbá tó ní dá wọn dúró, tó ní fi wọn pọ́n wa lójú, tó ní fi wọn dààmú wa. Ẹ̀mí mọ́ tó rogún òní ráyè rọwọ́ fún ọkàn ọmọ wa. Agbára ni mò ń béèrè, agbára tí ń jà fún ọ lójó lójàlá, Olúwa gbé wa ọmọ mi, Olúwa gbé wa ọmọ ọmọ kọ́mọ ìyá mọ ọmọ ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa dáná agbára sínú ayé àmọ́ wa. Olúwa gbé agbára wa ọmọ wa. Àní gbẹ́kẹ̀lé lórí ohunkóhun ju agbára yìí. Olúwa dáná agbára sínú wọn, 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 dáná agbára sínú wọn. Iná agbára tí ìgbésẹ̀ wọn láyé yìí tó ní fi bí aráyé nínú, iná agbára tí ìyẹn ẹnikẹ́ni tó ní dáàbò ire wọn, iná agbára tí agbára kágbára kankan tó ní dúró sọ́nà ṣeré àmọ́ yìí, iná agbára Olúwa bá mi dà sínú ayé wọn. Ẹ̀mí mọ́ dà sínú ayé àmọ́ mi, dà sínú ayé ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Iná agbára, iná agbára táyé ò ní sọ ayọ̀ mi dìbànújẹ́, ẹ̀mí mọ́ bá mi dà sínú ayé àmọ́ mi. Ẹ gbàdúrà. Iná agbára táyé ò ní sọ ayọ̀ yín dìbànújẹ́, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Iná agbára táyé ò ní fi fa ọmọ mi pa mí lẹ́kún, ẹ béèrè fún iná agbára, Olúwa ẹ dà sínú ayé mi. Iná agbára táyé ò ní fi àwọn ọmọ mi pa mí lẹ́kún, iná agbára táyé ò ní sọ ayọ̀ ọmọ mi dìbànújẹ́, iná agbára táyé ò ní fi àwọn ọmọ mi sọ pa mí ẹ̀dààmú mi, ó yẹ béèrè. Iná agbára táyé ò ní fi àwọn ọmọ mi dààmú mi, Olúwa bá mi dà sínú ayé wọn, Olúwa dà sínú ayé wọn, ó yẹ dà sínú ayé wọn, ó yẹ dà sínú wọn, Olúwa dà sínú ayé wọn, Olúwa dà sínú ayé wọn. Iná agbára ẹ̀yìn Ọlọ́run táyé ò ní fi àwọn ọmọ mi pa mí lẹ́kún, tó ní fi wọ́n dààmú mi, tó ní fi wọ́n dúpọ́ mi lójú, Olúwa dà sínú ayé àwọn mi, Olúwa dà sínú ayé àwọn yìí, Olúwa dà sínú ayé wọn, Olúwa dà sínú ayé wọn, Olúwa dà sínú ayé wọn, Olúwa dà sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ mọ rírì orí agbára yẹn, ẹ jẹ́ gbàdúrà yẹn. Tọ́lọ́run bá dáná agbára sínú ayé àwọn yìí, ọ̀tá kankan lè fa àmọ́ pọ́n lójú, ẹ̀mí kankan lè ráyè wọnú ayé wọn láti ṣe kí ni o, láti máa dààmú wa, láti máa dààmú iṣẹ́ wa. Ọmọ mìíràn ló ń dààmú ìyá ẹ̀ tàbí bàbá ẹ̀ tó ń dààmú iṣẹ́ wọn. Nígbà tó bá ti lọ sílé ìwé, tó bá ti lè ṣe kí ni, tó bá ti fún ọ ní oúnjẹ jẹ nílé ìwé, tó máa ń jẹ bisikíìtì, ẹ̀mí kan ayé wọn lò, òbí ò dẹ̀ ní mọ̀. Ṣùgbọ́n tí iná Ọlọ́run bá ń jò nínú ayé wọn, kò sáyè láti rí kẹ́mikẹ́mi kan kó ráyè nínú ayé wọn. Tó bá fún ọ níbi cookie yẹn jẹ́, tó bá fún ọ ní cookie yẹn níbi ní school ni, wọn ò ní gbà á. Kò sí nǹkan tó lè fún wọn, wọn ò ní gbà, torí pé agbára tó ń bẹ nínú wọn ò ní fàyè gbà wọ́n. Àwọn àgbàlagbà tí iná Ọlọ́run bá wà nínú ayé wọn, wọn ò ní darapọ̀ mọ́ àwọn ọ̀rẹ́ tó máa ṣì wọ́n lọ́nà. Wọn ò ní darapọ̀ mọ́ àwọn ọ̀rẹ́ tó máa mú wọn kú ìkọ̀yìn sí òbí. Wọn ò ní darapọ̀ mọ́ ọ̀rẹ́ tó ní tó èjì kankan tó máa ti sọ pé àwọn ti ṣe kí ni o, àwọn ti arrive. Ẹni tó ti jáde school tó sọ pé òun ti arrive, tó ní kò sí nǹkan tóbi lè bá òun sọ, òun ti gbọ́ ju òbí lọ, torí pé ẹ̀mí kan ń bẹ nínú ayé ẹ̀ ni.
Ṣùgbọ́n tọ́lọ́run bá dáná agbára sínú ayé àwọn ọmọ wa, ẹ̀mí mọ́ ló máa darí wọn. Mummy, daddy, àwa kọ́ la ní àwọn ọmọ yìí, ìní Olúwa ni wọ́n. Ẹ jẹ́ wọ́n sọ fún Ọlọ́run pé Olúwa, dáná agbára tẹ máa fi máa control àwọn ọmọ ìbá mi dá sínú ayé wọn, téṣù ò ní rí wọn mú, tọ́tọ̀ ní fún wọn pọ́n mi lójú, tọ́tọ̀ ní fún wọn dààmú mi, tí ọwọ́ ayé ò ní ká wọn, tí mi ò ní sunkún lórí wọn, tẹ́pẹ́ ayọ̀ ni màá máa rí lójoojúmọ́. Kí lè bá la ṣe lè ráyọ̀ lórí àwọn ọmọ wa? Tí Ọlọ́run bá ń gbénu wọn ni, tọ́lọ́run bá dáná agbára sínú wọn ni, ayọ̀ la máa máa rí lójoojúmọ́. Ìbájá àwọn kéékèèké tó bá ń heyín, tó bá ń dàgbà, ẹ̀ tiẹ̀ ní nífìlì ẹ̀, torí pé àṣẹ ìrọ̀rùn lọ́lọ́run máa fi máa ṣe kí ni o ló máa fi máa ṣe. Ní síríkà orí kẹsàn-án torí kẹsìmà ìjà lọ sí wọn jọ Ọlọ́run. Olúwa, iná agbára tẹ́ tí a yóò ní fi àwọn ọmọ mi pọ́n mi lójú, iná agbára tá yóò ní fi àwọn ọmọ mi dààmú mi, iná agbára tá yóò ní fi àwọn ọmọ mi yọ mí lẹ́nu, iná agbára tá yóò ní fi àwọn ọmọ mi tí ṣẹṣẹ kíní tó ní fi ya ilẹ̀, tó ní fi pa mí lẹ́kún. Olúwa, dá sínú ayé àwọn yìí, àtọmọdé wọn àti àgbà wọn, àtọkùnrin wọn, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Ẹ bá mi dáná agbára sínú ayé wọn. Mo sọ fún àwa girama, bá ṣe ń gbà fún ọmọ wa, ẹ jẹ́ àgbà fún ìyàwó ọmọ àtọkọ ọmọ àtọmọ ọmọ. Tí ọkọ ọmọ bá wà ní àlàáfíà, tó ara bá tù ú, ni ọmọ wa obìnrin náà lè ṣe kí ni, ló lè gbádùn ilé ọkọ, ló lè gbádùn ilé ọkọ. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run. Tí ìyàwó ọmọ náà bá dára bá tù, ìyàwó ọmọ ló máa fún ọkọ ọmọ ọkùnrin nífọ̀kànbalẹ̀ láti lè tọ́jú wa. Mísíríkà orí kẹsàn-án torí kẹsìmà tẹ́lẹ̀ ló bá ń bẹ níyàwó inú ilé, inú ọkàn ìyàwó ọmọ òun máa ń fúnra àpà, òun máa kẹwàá lọ́tùn lọ́sìn ni. Tó náà la ṣe gbọ́dọ̀ gbàdúrà fún gbogbo wọn, kí gbogbo wọn lè ṣe kí ni o, ká lè jẹ oúnjẹ wọn. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí gbogbo àwọn ọmọ náà tí màá rì, ẹ ní ṣìyàwó fẹ́, ẹ dẹ̀ ní ṣí ọkọ fẹ́. Ibi táwọn ọmọ wa máa yà tí àní lè fi jẹlẹ̀ àlàálà wa, wọn ò ní yabẹ̀ in the name of Jesus Christ. Kí la lè fi, kí náà lè fi ṣe é tó ní fi yà níbi tó yẹ kó yà? Ó ní àdúrà tá à ń gbà yìí. Ọmọ mìíràn ti ṣílé yà, ìyàwó ìyá ò gbádùn ẹ̀, bàbá ò gbádùn ẹ̀, kí náà máa ṣe? Ó ń pa àwọn òbí yẹn lẹ́kùn ni pé ńbo ló lọ yà sí. Mo gbàdúrà, àwọn ọmọ wa ò ní pa á lẹ́kún in the mighty name of Jesus Christ. Tabarí èkéyìí tó ti gbé gbèsè tó ti yàtọ̀ sí wàhálà yọ Ọlọ́run, ẹ̀mí mọ́ fúnra ṣe kí ni o, á dá padà sí ti Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ló máa wá sí ìmúṣẹ ní gbogbo àwọn ọmọ orí òkè yìí in the name of Jesus Christ. Ẹ jẹ́ àti lọ síwájú mi Ọlọ́run. Olúwa, iná agbára táwọn mi ò ní pa mí lẹ́kún, iná agbára tá yóò ní fa ọmọ mi dààmú mi, iná agbára tá yóò ní sọ ayọ̀ mi di ìbànújẹ́, iná agbára tá yóò ní fi àwọn ọmọ mi dààmú mi, tó ní fi pọ́n mi lójú, tí mi ò ní sunkún lórí wọn. Olúwa, bá mi dáná agbára náà sínú ayé wọn. Olúwa, wọnú ayé àwọn mi lódindi, ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ni, fi ayé wọn ṣebùgbé. Dáná agbára sínú ayé wọn tó ẹ pẹ́ ìfúnra ilẹ̀ máa jọba nínú ayé wọn, tí ọwọ́ ayé ò ní lè ka wọn títa ayérayé. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run máa jẹ́ mọ́, mo ń béèrè fún iná agbára rẹ látọ̀rí tẹ̀wá, iná àṣẹ àtagbára rẹ, iná àṣẹ àtagbára, bá mi dá sínú ayé àwọn ọmọ mi. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Iná àṣẹ àtagbára, iná àṣẹ àtagbára tá yóò lè rí wọn mú lójú olójàlá, nínú ìwọlé, nínú ìjáde, tí ó fọkùn kò lè bà wọ́n, táyọ̀ lè sọ ayọ̀ mi ní lórí wọn kó sọ di ìbànújẹ́, táyọ̀ ní fi wọ́n pọ́n mi lójú, àti táyọ̀ ní fi wọ́n dààmú mi. Iná àṣẹ àtagbára ni mò ń béèrè. Olúwa, bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa, bá mi dá sínú ayé wọn. Iná àṣẹ àtagbára tí ń dá ogun padà sọ́dọ̀ ológun, tí ń dá àṣàṣì padà sọ́dọ̀ oníṣàṣì, iná àṣẹ àtagbára tó rí àmọ́ mi ò ní gbàbọ̀dẹ̀ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Olúwa, bá mi dá sínú wọn. Olúwa, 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 dá sínú wọn. Iná àṣẹ àtagbára tó kó gbogbo ipá àti ètí òkùnkùn lórí àwọn èso mi tí Ọlọ́run máa sọ́dá sọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa, dá sínú ayé àmọ́ yìí. Olúwa, dá sínú wọn. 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 Olúwa, dá sínú wọn.
Makaurika sunturika shima. Murika sarika urika sunturika shima. Makaurika sirika urika sunturika shima. Olúwa wà ọmọ mi nínú àṣà àtagbára. Iná àṣà àtagbára tá yóò ní fi wọ́n dààmú mi. Iná àṣà àtagbára tá yóò ní fi wọ́n pọ́n mi lójú. Iná àṣà àtagbára tá yóò ní fi wọ́n yọ mí lẹ́nu. Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé wọn. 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 Olúwa dá sínú wọn. Olúwa dá sínú wọn. Olúwa dá sínú wọn. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasari kauri kasanda kauri kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasari kauri kasuntori kashima. Gbogbo ẹmọ kọ̀ọ̀kan tá ń bẹ lórí prayer line yìí, àtàwọn àtọmọ àtọmọ ọmọ kọ́ máa ya mọ́ wa. Àní iná agbára tá yóò ní fi àwọn ọmọ ìdààmú wa, Olúwa bá mi dá sínú wọn. Iná agbára tá yóò ní fi àwọn ọmọ ìpa lẹ́kún, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára táwọn yóò fi ṣeré lórí àlàyé tó fi máa fọ níbi gíga, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára látọ̀rí ìtẹ́ wá tí ò ní ṣìrìn, tó ní ṣìjẹ, tó ní ṣìmú, tó ní bá ọ̀rẹ́ tó máa mú ọ ṣìnà, tó ní bá rìn. Iná agbára tó máa ṣọ́ ìṣiṣẹ́ wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, Olúwa bá mi dá sí gbogbo àwọn ọmọ orí òkè yẹn. Olúwa dá sínú ayé wọn, dá sínú ayé àwọn ọmọ mi, dá sínú ayé ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa wà ní iná àṣàtagbára. Olúwa dáná iná àṣàtagbára sínú wa. Olúwa dá sínú wa, dá sínú wa, dá sínú wa, dá sínú ayé àwọn ọmọ yìí. Jésù mi, Ọlọ́run májẹ̀mú, Olúwa dá sínú wọn. Jésù Olúwa wa, amen. Ká tó lọ béèrè ohun tọ́lọ́run ní ká béèrè lórí wọn, ìjà ti gbàdúrà iṣẹ́ agbára táwọn ọmọ máa fi fọ́ ọ níbi gíga. Ẹ gbàdúrà yẹn o. Tí iná agbára Ọlọ́run bá wà nínú ayé wọn, ibi tó máa ti rí ògo wọn lò yẹn lọ́lọ́run máa ṣe kí ni o ló máa mú wọn lọ. Kò sí alágbára kan tó lè dí ọ̀nà mọ́ wọn. Kò sí agbára náà ní gbogbo ayé tó lè forí gbárí pẹ̀lú agbára Ọlọ́run. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, iná agbára táwọn èso mi máa fi fọ́ níbi gíga, bá mi dá gbé, bá mi dá sínú wọn. Iná agbára táwọn máa fi fọ́ níbi gíga, tó máa fi rí ògo wọn lò níbi gíga, Olúwa bá mi dá sínú wọn. Mọ́mì, sísà, àwa àtọmọ wa àti kéékèèké àtọmọ inú, ẹ já gbàdúrà fún wọn. Tí àwọn ọmọ yẹn bá ti lè gba agbára yẹn, òbí máa ní ọkọ̀ fọkànbalẹ̀. Ní ọ̀sán tó yẹ ká máa jọ ń jẹ ọmọ, àní máa ṣe làálàá pá tí ń tọ́jú ọmọ. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún ọ, iná agbára táwọn ọmọ máa fi fọ́ níbi gíga, tó máa fi rí ògo wọn lò níbi gíga, tí wọ́n máa fọ́ níbi gíga, táyé máa fi gbà níbi gíga, Olúwa bá mi dáná agbára náà sínú ayé wọn. Iná agbára tó yóò lè já wọn bọ́ níbi gíga, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára tí a bínú ẹni ò lè finú bá wọn jà láti já wọn bọ́, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára tó yóò lè yọ oró mi lára àwọn ọmọ mi tó lè rí wọn mú, Olúwa bá mi dá sínú ayé wọn. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, mo ké pé ní wákàtí, mo fi àwọn èso mi lé yín lọ́wọ́. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni àwọn tó wà ní tó sọ wà lọ́nà jíjìn rere, ẹ̀mí mọ́ bá mi dáná agbára sínú ayé wọn. Iná agbára tó máa fi fọ́ níbi gíga, iná agbára tó kó tí ògo wọn máa fi fọ́ níbi gíga, iná agbára tó rí wọn máa fi di àpéwà pèsè, iná agbára tó ọmọdé tàgbà máa tẹríba fún wọn, Olúwa bá mi dá sínú wọn. Olúwa bá mi dá sínú wọn. Olúwa bá mi dá sínú wọn. Iná agbára táyé kì í dájọ́ kò sójú kan, iná agbára táyé kì í di tó kì í dí ọ̀nà mọ́, iná agbára táyé kì í dí lọ́wọ́ láti débi gíga, Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa bá mi dá sínú wọn. Iná agbára tí ń lànà fún wọn láti débi gíga sẹ́, oríkà síríkà oríkà síntò oríkà ṣèmà, Olúwa dá sínú ayé àmọ́ mi, ní ayé ọkọ mọ́, ní ayé ayé ọmọ, ní ayé ọmọ ọmọ. Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa bá mi dá sínú ayé wọn, sínú ayé ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí sẹ́, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Iná agbára tí gbogbo àwọn ọmọ wa tó máa fi fọ̀ níbi gíga, tó máa fi débi gíga, tó máa fi máa rìn, tó máa fi jẹ́ orí níbi gíga, Olúwa bá mi dáná agbára sínú ayé wọn. Olúwa máa dá, ó yá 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 máa dá. Iná agbára tó ọmọ yóò fi fọ́ níbi gíga, Olúwa bá mi dá sínú ayé gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtọmọ ọmọ àtọkọ máa yá mọ́, àtàwọn tó wà ní ọkọ ni, àtàwọn tó wà léwe ni, àtàwọn ọmọ inú ni, àtàwọn ọmọ ìrìnsẹ̀ ni, àtàwọn ọmọ ìkókó ni. Iná agbára tí ògo yóò fi fọ́ níbi gíga, gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ó yẹ máa gbà á, ó yẹ máa gbà á, ó yẹ máa gbà á. Àtàwọn tó wà tó sọ, àtàwọn wà lọ́nà jíjìn rere ni, ó yẹ gba iná agbára, àṣẹ iná agbára kó máa jọ̀ nínú ayé yín. Ayé ò ní rí yín mú, ayé ò ní sọ yín dàkídà.
Ìpinnu kò ní ṣẹlẹ̀ lórí ayé ò ní dá dúró sójú kan. Màkàórí kẹsìmà, gbogbo ìdíwọ́ dènà lọ́nà àti ṣeré yìí kó gbẹ dànù, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Aṣọ ọ̀run ti gàn kò ṣe yí padà lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Mummy, daddy, brother, sister, látọrí ìbẹ̀rẹ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ibi gíga la máa tún máa gbúròó àmọ́ wa sí rere in the name of Jesus Christ. Ayé òde ní já wọn bọ́ o, àní sunkún lórí wọn, a ti mọ̀ bẹ̀rẹ̀ wọn o, àní mọ̀ òpin wọn. Ayé ò ní fi wọ́n dá wa lóró, ayé òde ní fi wọ́n pa wa lójú in the name of Jesus Christ. Mo ti pa láṣẹ ni mo ló má jẹ̀mú ìpè, mo dúró, mi ò dá dúró. Ní orúkọ ti bàbá, lórúkọ tọmọ, àwọn yóò ní jọmọ ìbànújẹ́ fún wa in the mighty name of Jesus Christ. Oore ọ̀fẹ́ láti máa rí ayọ̀ wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, tí wọ́n máa jí ayọ̀ fún wa, agbára náà kò wọnú ayé wọn in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ béèrè fún agbára tọ́lọ́run ní ká béèrè lò, ká béèrè ohun tọ́lọ́run ní ká béèrè. James chapter 1 verses 5. Olólùwà ní ká fi gbàdúrà fún àwọn yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ní ọwọ́ ọ̀tá kan ń bẹ ní èèyàn pé ọpọlọ adẹ̀fẹ́ gbàdúrà kan náà kó ṣe kí ni o, kó dá ọgbọ́n wọn padà. Ibi tó yẹ kó ti lóye, wọn gbọ́dọ̀ lóye. Níléèwé wọn gbọ́dọ̀ lóye. Ẹni tó bá márì, tó bá ní òye ilé ọkọ, kò ní lè gbádùn ilé ọkọ ní síríkà. Ẹni tó bá wà níbi iṣẹ́ tó bá ní òye, kó ní ọgbọ́n Ọlọ́run, àwọn tó yẹ kó ṣọ̀gẹ́ náà máa ṣọ̀gẹ́ ẹ̀. Ṣùgbọ́n a fẹ́ béèrè fún ọgbọ́n Ọlọ́run, ní ká béèrè. James 1:5, ó ní tó bá kó ọgbọ́n fún ẹnikẹ́ni, ó ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ń fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í ṣe kí ni, tí kì í bá ní wí, a ó fi fún un. Ó tó bá kó ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni, ó ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run. A náà fẹ́ béèrè fún ọgbọ́n títa yọ lórí àmọ́ wa. Daniel náà, Ọlọ́run fún ní ọgbọ́n títa yọ. Tó bá ní ọgbọ́n títa yọ yẹn nílé ọkọ wọn, wọ́n ṣe kí ni, wọ́n ṣàṣeyọ. Níbi iṣẹ́ ni wọ́n máa ṣe rere, nílé ìwé ni wọ́n ṣàṣeyọrí. Jáwọn ní já wọn, kò sí kankan tó máa dá wọn dúró. Wọ́n ṣe ń kà, wọ́n ń lọ síbi gíga ni, wọn ò ní repeat class kan lẹ́ẹ̀mejì. Ìsíríkà orí kẹsìmà, ẹni tó bá ní ọgbọ́n Ọlọ́run. Ta ni ọgbọ́n Ọlọ́run? Òun ni Jésù Kristi. Ó ní ká béèrè fún ọgbọ́n Ọlọ́run fún ọ, ọba tí ń fún ni láìsí règún. Mo sì gbàdúrà pé ọgbọ́n yẹn látọrí tẹ̀wá, Olúwa bá mi gbé wọ̀ wọ́n gbogbo, àti kékeré àti ọmọ àti ọmọ ìrìnsẹ̀, ọgbọ́n yẹn á wọnú ayé wọn in the name of Jesus Christ. Ẹ jẹ́ wo example ọgbọ́n yẹn nínú ayé Solomon, First King chapter 3. Kẹwàá wo nǹkan tí Solomon béèrè. Kí ni Solomon fi ṣàṣeyọrí tó fi dẹni ńlá, tó fi náà ní tọ̀tà ní ṣẹ́kù? Ó ní ọgbọ́n Ọlọ́run. First King chapter 3 verse 9. Ó nítorí náà ó fi ọkàn ìmọye fún ìránṣẹ́ rẹ̀ láti Solomon béèrè nìyẹn, àti ṣe ìdájọ́ àwọn ènìyàn yìí, á láti mọ ìyàtọ̀ rere àti búburú, nítorí ta ló lè ṣe ìdájọ́ àwọn ènìyàn yìí bí kò tí ó pọ̀ tó báyìí? Ọlọ́run náà sì dá lójú Olúwa nítorí Solomon béèrè nǹkan yìí. A náà ń béèrè ohun tó dá lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run sì wí fún pé nítorí pé ìwọ béèrè yìí, ìwọ tí ìwọ sì béèrè, tí ìwọ sì béèrè ẹ̀mí, tó béèrè ẹ̀mí, tó béèrè ẹ̀mí gígùn fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò tẹ̀ béèrè ọlá fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò tẹ̀ béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n wọ́n ń béèrè òye fún ara rẹ láti mọ ẹjọ́ dídá. Wò ó, èmi ò ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Wò ó, èmi ò fún ọ ní ọkàn ọgbọ́n àti ìmòye tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sí ẹnìkan tó lè dà ṣáájú rẹ̀. Tí ọgbọ́n Ọlọ́run àtòyẹ Ọlọ́run bá wọnú ayé wa, kò ní sẹ́nìkan tó lè forí bá agbárí nínú ayé wọn, níbi iṣẹ́ wọn ni, nílé ọkọ ni, nídìílé àná ni, orí náà máa jẹ́, nílé ìwé ni, àwọn náà máa tayọ. Ọgbọ́n yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ní kíláàsì pàápàá, tíṣà máa lò wọ́n láti máa ṣe kí ni, láti máa tíṣà tó kù, torí pé ó ní òye ayé wa ju àgbààgbà lọ, àní mo jẹ́ olùkọ́ lọ. Solomon béèrè fún ọgbọ́n àti òye. Kí la náà fẹ́ béèrè? Torí pé ó béèrè, ta ni ọgbọ́n? Jésù Kristi ni. Iye ká náà béèrè fún ọgbọ́n àti òye fún àmọ́ wa. Olú ọgbọ́n àti òye táwọn ọmọ mi yóò fi ṣeré lórí àlàyé sẹ́.
Ẹni tó bá ní ọgbọ́n Ọlọ́run, tí Jésù bá ń bẹ nínú ayé ẹ̀, ohun gbogbo bíkíbi tó bá lọ, ó máa máa rí àánú gbà. Etí ẹgbẹ́ kan tó sọ bẹ́ẹ̀, ó ní láti mọ ìyàtọ̀ sí rere àti búburú. Ẹni tó bá ní ọgbọ́n Ọlọ́run, àwọn ọmọ yẹn tó bá mú ní ọgbọ́n Ọlọ́run, wọ́n á mọ rere, wọ́n á mọ ìyàtọ̀ sí rere àti búburú. Ọ̀rẹ́ tó lè ṣe Ọlọ́run, wọn ò ní bá rìn. Ọ̀rọ̀ tó lè gbé ọ ṣubú kúrò níwájú Ọlọ́run, wọn ò ní sọ. Ọmọ tó bá mọ búburú yàtọ̀ sí rere kò ń gan òbí, kò ń sọ̀rọ̀ sóbí anyhow. Wọ́n á tún máa tọ́ òbí sọ́nà ni. Ohun tó ti rò pé òbí yẹn lè ṣe kí ni o, òbí yẹn ṣì ronú lé lórí, á ṣe kí ni o, á fi fún un, torí pé ọgbọ́n àtòyè ń bẹ nínú ayé ẹ̀. Bí ọmọ kan tí yẹn ń jẹ́rìí fún mi lánàá, ọmọ yẹn kẹ́ ṣì ni o, ó ní tó ń bá ronú báyìí, ó nígbà tó máa wọlé wá bá ọ tó ń gbàdúrà yẹn, ó lórin tó máa kọ, ó ló máa tò ó nínú. Kí ló fà á? Torí pé ọgbọ́n Ọlọ́run bẹ nínú ayé ẹ̀. Ó lórin tó máa fóun, ó lórin ló máa kọ, kí lẹ́yìn pé ó ti mọ̀ ọ̀rọ̀ sọ rẹpẹtẹ o. Ó ṣùgbọ́n orin tó máa kọ, ó ní ó máa dà pé ṣe ló mọ nǹkan tó ń bẹ nínú òun. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run, ó máa ń tu òbí nínú ni títí ó máa fi dàgbà. Kò ń sọ̀rọ̀ ìbànújẹ́ sínú ayé òbí, kò ń sọ̀rọ̀ ìkorò jáde, á mọ búburú yàtọ̀ sí rere. Kò ní lè dà wá láàmú. Mọ́mí, dáàdì, kí la nílò ní wákàtí ká tó lè ní ìsinmi lórí àmọ́ wa? A nílò ọgbọ́n Ọlọ́run tó máa fi mọ rere yàtọ̀ sí burú. Tí ọmọ bá ní ọgbọ́n Ọlọ́run tó mọ rere yàtọ̀ sí burú, tó bá ń bọ̀ ọ̀rẹ́ kan rìn, tó bá ti rí pé ìgbésẹ̀ tọ́rẹ̀ rìn ó yàtọ̀ sí tòun, ó máa yẹ̀ fún lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣeré ọgbọ́n Ọlọ́run àti sọ pé ọ̀rẹ́ tó ń bá rìn kì í ṣe tó yẹ kó bá rìn o. Ó lè jẹ́ ìyàwó tó rò pé òun fẹ́ fẹ́, tó bá rí pé ìgbésẹ̀ tó gbé ó ga ju tòun lọ, á ti yà fún pé eléyìí ò ṣe ìyàwó. Ṣùgbọ́n tó bá sí ọgbọ́n Ọlọ́run tó fẹ́ fi mọ eré yàtọ̀ búburú ńkọ́, kò ṣeé ṣe. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run tó mọ eré yàtọ̀ sí burú ló ń ṣe àṣeyọrí gbogbo ọ̀nà láti fi ní ìfọkànbalẹ̀. Tó náà ni ìwé mọ́ sọ pé ká tọ́ ọmọ wa nínú ọ̀nà Ọlọ́run. Tó bá ti mọ̀ ọ̀nà Ọlọ́run, ọgbọ́n yẹn á máa bá wọn gbé, á máa bá wọn jẹ, á máa bá wọn jáde, á máa bá wọn wọlé. Níṣẹ́ ẹ̀kọ́ máa bà wá nínú jẹ́, kí náà máa fún wa, máa fún aláyọ̀, á máa fún wa ní ìdùnnú. Tó náà fẹ́ lọ béèrè fún ọgbọ́n yẹn lórí àwọn yẹn three times ká tó lọ gbàdúrà fún àtàfẹ́ gbàdúrà fún. A máa béèrè fún ọgbọ́n yẹn lórí wọn. Bẹ́ẹ̀ tí ká tó lọ béèrè, jákọ́ sọ fún Ọlọ́run. Tábàrí gbogbo ọwọ́ tó yàtọ̀ sí wà láàyè Ọlọ́run tó ti darapọ̀ mọ́ ọgbọ́n àwọn ọmọ mi, tó ti darapọ̀ mọ́ ọpọlọ wọn, tó jẹ́ kó mọ rere yàtọ̀ sí búburú, ìwọ ọwọ́ ẹ̀ máa gbẹ dànù. Ẹ gbàdúrà yẹn o. Tẹ bá rí ọmọ mìíràn tó bá ń bìhẹ́ bá kan, kì í ṣe ọmọ yẹn, ọwọ́ kan ti wà, ó ti yàtọ̀ sí ti Ọlọ́run. Gbogbo ọwọ́ òdì lórí ọpọlọ àmọ́ mi, gbogbo ọwọ́ òkùnkùn, gbogbo ọwọ́ tó ti yàtọ̀ sí ti Ọlọ́run, tó wà nínú ayé, tó wà nínú ọpọlọ àmọ́ mi, tó wà nínú òye wọn, tó jẹ́ kó tẹ̀ mọ́ rere yàtọ̀ sí burú, gbọ́rọ̀ Olúwa, ìwọ́wọ́ ẹ̀ máa gbẹ, máa gbẹ. Èyí tó ti ṣe ń sìtà tó máa ṣe lọ́jọ́ iwájú ni ó yá máa gbẹ nínú ayé wọn. Ó yẹ ìgbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ àmúdábàrí gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ tó yàtọ̀ sí wà láyé Ọlọ́run nínú ọpọlọ àmọ́ mi, nínú ọpọlọ ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ. Gbogbo ọwọ́ ráyèráyè, ó yẹ gbàdúrà. Gbogbo ọwọ́ ráyèráyè nínú ọpọlọ àmọ́ mi, ó yẹ máa gbẹ dànù. Gbogbo ọwọ́ ráyèráyè tó yẹ kó máa ṣe ohun tí kò tọ́, ẹ gbàdúrà ẹ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ọwọ́ ráyèráyè tó ń bẹ nínú ọpọlọ àmọ́ mi tó jẹ́ kó máa ṣe ohun tí kò tọ́, táyé ti lè ta sínú ayé wọn, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ, ó yẹ máa gbẹ. Gbogbo ọfà ráyèráyè tó ti lè fi sínú ọpọlọ ọmọ mi tó jẹ́ kó máa ṣe ohun tí kò tọ́, ó yẹ mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú nínú ọpọlọ ọmọ mi ní ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní, ó yẹ ẹ máa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbiná sọnù. Ọmọ tó gbọ́ràn sí ẹlẹ́nu, ọwọ́ kan ló wọnú ọpọlọ ẹ̀, tètè fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ọmọ tó bà nínú jẹ́, ọwọ́ kan ló wọnú ọpọlọ, kì í ṣe òun, tètè fà tú tí gbòǹgbò tí gbòǹgbò kó dáná sun. Mo pa láṣẹ ní gbogbo owó ìrí, gbogbo owó ogun nínú ọpọlọ ọmọ mi tó yẹ kó máa ṣe ohun tí kò tọ́, tó yẹ kó mọ eré yàtọ̀ sí burú, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ọpọlọ ọmọ mi, nínú ọpọlọ ọmọ ọmọ kó máa yá ọmọ ní, ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbiná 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 gbiná.
Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run nínú ọpọlọ ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lórí prayer line ní àwọn tó yìí máa wò ní àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ní gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, mo fa gbogbo ọwọ́ òkùnkùn nínú ọpọlọ, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú, máa fà tú, máa fà tú, máa fà tú, máa fà tú. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ọpọlọ yín tó yẹ kẹ́ máa misbehave, tó yẹ kẹ́ máa ṣìwà, kẹ́ máa ṣìsọ, kẹ́ máa ṣìṣe, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbiná, ẹgbiná, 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 ẹgbiná. Bẹ́ẹ̀ ṣe ń gbiná báyìí, ó yẹ máa jóná sọnù. Bẹ́ẹ̀ ṣe ń fà tó, ó yẹ máa gbiná sọnù. Ẹ̀yin ọfà ìrí nínú ayé ọmọ kọ̀ọ̀kan, àwọn tó ti marry, àwọn tó ti marry ni, àwọn sisi tó ń bẹ láàrin wa, àwọn boys tó ń bẹ láàrin wa, gbogbo ọwọ́ ìrí yẹn, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé yín. Gbogbo agbára tó dá ń jókòó sójú kan tó yẹ kẹ́ mọ ohun tẹ́ ń ṣe, gbogbo agbára tó yẹ kẹ́ tẹ̀síwájú, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo agbára tó yẹ kẹ́ mọ ìwé tó ń kọ́ yín, gbogbo ẹ̀mí tó ra yín níyè nílé ìwé, níbi iṣẹ́ ni, níbi iṣẹ́ tó ń kọ́ ni, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú bẹ́ẹ̀, ó yẹ gbiná sọnù, ẹ gbiná sọnù. Ẹ̀jẹ̀ Jésù kò fọ ọpọlọ yín mọ́. Ẹ̀jẹ̀ Jésù kò fọ ọpọlọ ọmọ mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù kò fọ ọpọlọ ọmọ kọ̀ọ̀kan mọ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ọpọlọ ọmọ kọ̀ọ̀kan, ẹ̀jẹ̀ Jésù kò fọ̀ mọ́. Ó yẹ fọ̀ mọ́, ó yẹ fọ̀ mọ́, ó yẹ fọ̀ mọ́, ó yẹ fọ̀ mọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, agbára ṣíníyè wọnú ọpọlọ ọmọ mi lọ, wọnú òye wọn lọ. Agbára ṣíníyè wọnú ayé wọn lọ. Ẹ̀mí ṣíníyè wọnú ayé àwọn mi lọ, wọnú ọpọlọ wọn lọ, wọnú òye wọn lọ. Ó yá, ẹ̀mí ṣíníyè, ọ̀gá agbára ṣíníyè wọnú ayé àwọn mi lọ. Ó yá, ẹ jẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Agbára ṣíníyè, ọgbọ́n ṣíníyè, òye ṣíníyè, ó yá, wọnú ọpọlọ àwọn mi lọ, wọnú ọpọlọ ọkọ ọmọ ayé ọmọ ọkọ ọmọ ayé ọmọ lọ. Ẹ̀mí ṣìníyè wọnú ayé ọkọ, wọnú ọpọlọ àwọn mi lọ, wọnú ayé ọmọ mi lọ. Ẹ̀mí ṣìníyè wọnú ọkọ ọmọ mi lọ. Ẹ̀mí ṣìníyè wọnú ọkọ ọmọ ayé ọmọ ọkọ ọmọ ayé ọmọ, ó yẹ wọ lọ. Ẹ̀mí ṣìníyè wọnú ayé ọmọ kọ̀ọ̀kan tó bẹ lórí òkè, ó yá, wọnú ọkàn lọ, wọnú ọpọlọ wọn lọ, wọnú ayé wọn lọ. Ẹ̀mí ṣìníyè wọnú wọn lọ, wọnú láti mọ rere yàtọ̀ sí búburú. Ẹ̀mí ṣìníyè tó máa fi mọ rere yàtọ̀ sí búburú, tó ní máa ṣe búburú mọ́, tó ẹ pé rere náà máa ṣe. Ó yẹ wọnú ayé ọmọ mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Gbogbo àwọn ọmọ orí òkè, ó yẹ wọnú ayé wọn lọ. Ẹ̀mí ṣìníyè wọnú ayé wọn lọ. Ẹ̀mí ṣìníyè wọnú ayé ọmọ yìí lọ. Ẹ̀mí ṣìníyè wọnú ayé ọmọ yìí lọ. Ọmọ kọ̀ọ̀kan, Olúwa ṣí wọn níyè, ṣí wọn níyè, ṣí wọn níyè láti ṣe ohun tó tọ́, láti ṣe ohun tó tọ́, tó ní máa ṣìwàhù mọ́. Ẹ̀mí ṣìníyè wọnú ayé ọmọ yìí lọ láti máa ṣe ohun tó tọ́ láti òní lọ, tó ní ṣìwàhù, tó ní ṣìṣe mọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run, Olúwa, gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run ní ká béèrè, Olúwa, fún àwọn ọmọ mi ní ọgbọ́n tó tayọ, ọgbọ́n tó tayọ tó fún Sólómọ́nì, ọgbọ́n tó ta tó fún Daniel. Olúwa Ọlọ́run Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run, ẹni tó bá kọ́ ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni kó béèrè. Olúwa, mò ń béèrè fún ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run. Olúwa, bá mi gbé wọ àwọn ọmọ mi. Olúwa, bá mi gbé wọ àwọn ọmọ mi. Fún ọmọ mi ọgbọ́n àti òye àti ìmọ̀ tó fi ṣe lórí àlàyé. Olúwa, bá mi gbé wọ̀ wọ́n, àtọmọ àtọkọ ọmọ ya ọmọ àtọtinú ni. Olúwa, gbé wọ̀ wọ́n. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run àlàyé. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run àlàyé. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run àlàyé. Mo pè ọ́ sọ̀kalẹ̀ sínú ọpọlọ ọmọ mi. Mo pè ọ́ sọ̀kalẹ̀ sínú ọpọlọ ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run àlàyé, ó yẹ wọnú ayé ọmọ mi lọ, wọnú ọpọlọ ọmọ mi lọ, wọnú ọpọlọ ọmọ mi lọ. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ọgbọ́n, òye, ìmọ̀ tí tó máa fi ṣeré ló lálàyé, tó máa fi dẹni ńlá, tó máa fi dẹni gíga, tó máa mọ̀ ọ́ ṣe níbi gbogbo tó bá fara gẹ́gẹ́ bí ènìyàn. Ó yá, wọnú ayé ọmọ mi lọ. Ó yá, wọnú ayé ọmọ ọmọ kọ́ máa yá mọ́ lọ. Ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run táwọn yìí fi ń ṣeré ló lálàyé, ó yá, wọnú ayé wọn lọ, wọnú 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 wọn lọ. Jésù Kristi, ọgbọ́n Ọlọ́run ọ̀la, mo pè é sọ̀kalẹ̀ sí àwọn yẹn máa fi ṣeré ló lálàyé. Ó yá, wọnú ayé wọn lọ. Ó yẹ ẹ̀yin ọmọ yìí, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ẹgbẹ́ ọgbọ́n tó tayọ, ẹgbẹ́ òye tó tayọ, ẹgbẹ́ ìmọ̀ tó tayọ. Gbogbo ẹ̀yin èso mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni, ó yẹ ẹ máa gbà á in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ó yẹ ẹgbẹ́ ọgbọ́n tó tayọ, ẹgbẹ́ òye tó tayọ, ẹgbẹ́ ìmọ̀ tó tayọ, tí ọwọ́ ayé ò lè rí mú, tọ́wọ́ kò lè rí mú ní gbogbo ọjọ́ ayé yìí, in the mighty name of Jesus Christ.
Amen. Ẹ jẹ́ máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ògo wọn. Ẹ jẹ́ máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ọpọlọ wọn. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ọpọlọ àwọn ọmọ mi látòní lọ. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ kàn án. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ tí ẹ̀jẹ̀ Jésù bá ṣàn lórí wọn, wọn ò ní fi wọn á máa mọ rere yàtọ̀ sí búburú, wọn ò ní ṣìwà. Ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta, ó yá máa ṣàn lórí ògo ọmọ mi, máa ṣàn lórí ọpọlọ, máa ṣàn lójú nínú ìyè wọn, máa ṣàn nínú ọkàn wọn. Ó yá fi ayé ọmọ mi ṣe bùgbé. Ẹ̀jẹ̀ Jésù tó nípọn bí àpáta, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn lórí àwọn ọmọ mi. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ni, ó lè bá mi dáàbò bò wọ́n, káyé má ṣe rí wọn mú, kó má ṣe fọ́kàn ọpọlọ wọn, kó má ṣe fọ́kàn ògo wọn, wọ́n lè ṣeré ló lálàyé. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrújú Ọlọ́run alààyè, gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, àtọmọdé àtàgbà àtọkùnrin, tá bá rí gbogbo ọwọ́ òkùnkùn nínú ọpọlọ ẹnìkọ̀ọ̀kan, ó yá láti inú ayé àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kan máa yá mọ́ ni. Ẹ̀yin ọwọ́ òkùnkùn àtàwọn ọmọ tó wà Nàìjíríà, tó wà lókòkun ni, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin ọmọ tá ń bẹ ilé ọkọ ni, ẹ̀yin tá ń bẹ ilé ìwé ni, ẹ̀yin tá ń bẹ nínú ibi tá ń ṣiṣẹ́ fúnra yín ni, gbogbo ẹ̀mí ráyè ráyè nínú ayé yín, mo fà wọ́n tú ti gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ ẹ máa fàtú, bẹ́ẹ̀ ṣe ń fàtú, ó yẹ ẹ máa gbiná sọnù. Gbogbo ọwọ́ òkùnkùn nínú ọpọlọ yín tó yẹ kẹ́ máa ṣìwàwù, ọwọ́ yẹn kó gbẹ dànù. Gbogbo ọwọ́ òkùnkùn nínú ọpọlọ yín tó yẹ kẹ́ máa ṣiṣẹ́, ọwọ́ yẹn kó gbẹ dànù. Ọwọ́ òkùnkùn tó ra yín ní yèsẹ̀ tó yẹ kẹ́ mọ tó tọ́ kó gbẹ dànù. Láti òní lọ, mo béèrè fún ẹ̀jẹ̀ ẹ̀mí ìṣíníyè, ẹ̀mí ìṣíníyè kó wọnú ayé àwọn yìí lọ. Gbogbo èèyàn ọmọ orí òkè gbógun mi, ẹ̀mí ìṣíníyè kó wọnú ọpọlọ yín lọ, ẹ̀mí ìṣíníyè kó wọnú ọkàn yín lọ, ẹ̀mí ìṣíníyè kó wọnú ayé yín lọ. Ẹ̀jẹ̀ Jésù kó fọ ọpọlọ yín mọ́, ẹ̀jẹ̀ Jésù kó fọ ọkàn yín mọ́, ẹ̀jẹ̀ Jésù kó fọ ojú yín mọ́, kó fọ etí yín mọ́. Gbogbo àwọn agbára tó bá ti gbàbọ̀dè nínú ayé, nínú ọpọlọ yín, nínú ọkàn yín, nínú ayé yín, nínú ògo yín ni, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ dànù. Lórí gbogbo àwọn orí òkè látà ọmọ mi bẹ̀rẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ dànù. Ẹ̀yin ọmọ ẹgbọ́rọ̀ Olúwa, látòní lọ, ó yẹ ẹgbẹ́ agbára ṣìníyè látọrí tẹ̀ wá, agbára ṣìníyè láti mọ ohun tó tọ́, láti mọ ohun tó yẹ, ó yẹ ẹ máa gbà á. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjẹ́ Ọlọ́run àlàyé, gbogbo ẹ̀yin ọmọ ìṣẹ́, mo sọ tẹ́lẹ̀ sínú ìṣẹ̀dá yín, ẹ̀mí ìṣìníyè láti mọ ohun tó tà tó ohun tó yẹ kó wọnú ayé yín lọ. Ọgbọ́n tó tayọ láti mọ ohun tó tà tó ohun tó yẹ kó wọnú ayé yín lọ. Oore ọ̀fẹ́ tó tayọ tẹ máa fi tayọ ní gbogbo ọ̀nà kó wọnú ayé yín lọ. Ọgbọ́n Ọlọ́run tó náà fún Sólómọ́nì sẹ́, tó fi tayọ, tó fi yàmọ̀ yàtọ̀ sí rere àti búburú, tọ́lọ́run fi bùkún, ọgbọ́n Ọlọ́run náà k'Olúwa kó gbé wọ̀nyí. Látòní lọ, ẹ mọ̀ yàtọ̀ sí rere àti búburú. Ẹ̀yin èso yẹ gbọ́rọ̀ Olúwa, àwọn òbí ti mọ̀ bẹ̀rẹ̀ yín, hàn ní mọ̀ pín yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé yín. Ọwọ́ àánú Ọlọ́run kó wọnú ayé yín lọ. Ìpinnu ọ̀tá nínú ayé kó gbẹ dànù. Ibi gíga làyè yín wà, ó yẹ lọ síbi gíga. Ìrẹsì sílédè wẹ̀ ní dẹ̀ ìrẹsì kò sún fún báyìí, kórí bẹ́ẹ̀ kò ṣẹ́ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti fọ́kàn yìí láti òní lọ, ìdáná kó bọ́lé wọn lórí. Gbogbo ọ̀tá tó yọ yín lẹ́nu, bí ọwọ́ ṣe gbẹ, kí àṣírí wọn kó máa tú. Àṣírí wọn gbọ́dọ̀ bò kí gbogbo àwọn ọ̀tá ìyẹn ọmọ yìí, ó yá, ẹ lọ́ máa ṣẹ̀ sí in the name of Jesus Christ. Àwọn ọ̀tá tó bá yọ yín lẹ́nu látòní lọ, ikú kó máa pa wọ́n run in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí fẹ́yìn ọmọ yìí o. Ó ti rí bẹ́ẹ̀. Àwọn òbí ti mọ̀ bẹ̀rẹ̀ yín, á ti mọ̀ bẹ̀rẹ̀ yín, á ní mọ̀ pín yín o in the name of Jesus Christ. Amen. Àwọn òbí ẹja sáré, bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ ọ̀run ti gùn. Àwọn òbí ẹja gbàdúrà pé Olúwa, mo ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ẹ̀, má jẹ́ mọ̀ pé wọn ẹrù tábí ẹmọ kì í tú, má jọ gbé ká mi mọ́lẹ̀. Ògòdè ẹ̀mí pé má jọ jẹ́ tèmi, má jẹ́ jẹ́ ta ọmọ yìí. Ẹ̀mí mọ́ oúnjẹ àwọn ẹ̀, má jọ kúrò lẹ́nu, má jẹ́ iṣẹ́ fẹ́ nìran láti jẹ́. Ẹjẹ́ gbàdúrà yìí ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, mo gbàdúrà, Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́ ṣàánú fún mi. Màá ríru tábí ẹmọ kì í tún, má jọ gbé ká mi mọ́lẹ̀, má jọ gbé mi ká mi mọ́lẹ̀, má jọ gbé ká mi mọ́lẹ̀. Mo ti bẹ̀rẹ̀ àwọn yí ọmọ ọmọ kọ́ máa ya ọmọ, má jẹ́ mọ̀ pín wọn. Bàtà ọ̀fọ̀, bàtà bànújẹ́, má jọ bọ́ sẹ́nu ọ̀nà mi, má jẹ́ ń ṣe ṣiṣẹ́ fẹ́ lò mọ́ láti jẹ níjà ayẹyẹ àwọn ẹ̀, má jọ dúró ìṣẹ́jú kan fún mi. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ, ìpinnu òkú má jọ ṣẹ lé mi lórí, má jọ ṣẹ nínú ilé mi.
Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi dìbànújẹ́ o. Ọlọ́run àbọ̀ nílẹ̀ Góṣẹ́nì, máa dáàbò bo àwọn ọmọ mi, ọmọ ọmọ ọkọ, máa yá ọmọ àtẹ̀mí àtìlé mi, máa dáàbò bò wá. Oúnjẹ má jẹ́ kúrò lẹ́nu, má jẹ́ fàìsàn jọ oúnjẹ ọmọ. Bẹ́ẹ̀ni tó ń káwọ́, má jẹ́ sùn bẹ́ẹ̀ o. Olúwa ṣàánú fún mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Bẹ́ẹ̀ ni ó rí. Aṣọ ọ̀run ti gùn, kò ṣe yí padà. Gbogbo àwọn òbí àtọkọ àtaya, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa làláwà ò ní já sásán o. Wọn ò ní gbókùú ọmọ wa ká ọmọlé, àní mọ sàárè wọn. Ayé ò ní fa ọmọ dà wá láàmú, wọn ò ní fi pọ́n wa lójú. Ẹnikẹ́ni tó bá fa ọmọ wa dààmú wa, ogun ọ̀run kó dààmú wọn. Ayọ̀ Ọlọ́run kó kúnnú ayé wa. Àdẹ ní síbẹ̀dì tó ń kawọ́ o. Ògbé ọmọ yìí dé, ẹ̀mí tiwa ò ní pín. In the name of Jesus Christ. Ẹni ẹlẹ́nu ò ní gbà ṣe wá ṣe. Ó ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run ti gùn. Jésù Kristi Olúwa wa. Amen. Yẹjẹ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún tiwa báyìí. Olúwa jọ̀ọ́ bá mi sọlẹ̀ múre sínú wọn. Ẹ̀mí wọn jọ̀ọ́ bá mi ṣí wọn nínú. Ayérayé Ọlọ́run májẹ̀mú ẹgẹgẹ bẹ́ẹ̀, Olú ẹ̀rọ sí wọn. Jẹ́ káwọn náà kan di ìyá ìbejì. Gbogbo ègún tó ń jà wọ́n, Olúwa ṣẹ́ wọlé. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rẹ lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Olúwa bá mi wọnú ayé wọn. Olúwa bá mi sọlẹ̀ rẹ sínú wọn. Olúwa bá mi kúnú wọn. Ẹ̀mí mọ́ jọ, Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa rántí wọn sí rere nínú oṣù tuntun yìí. Jẹ́ kó fi inú ṣoyún, jẹ́ kó fẹ̀yìn gbọ́mọ pọ́n. Olúwa jọ, nínú àánú rẹ, mú ègún kúrò nínú ayé wọn. Wọ́n dáyọ kọjú sí wọn, ṣe lóore, kú jáde nínú ayé wọn. Ògo ni forúkọ yín. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Àmín, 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 àmín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo ojú Ọlọ́run fọmọ yẹn, bá ṣe ń gbàdúrà, ẹ máa fọ́ sínú yín. Yẹ ká ti gbàdúrà fún àwọn tó wà nínú oyún. Tó bá wà nínú oyún láàrin wa, ẹ fọ́ sínú yín. Bá ṣe ń gbàdúrà yẹn, ẹ já ti sọ fún Ọlọ́run, Olúwa gbà àwọn aláboyún wa yìí, àtà tó wà níbẹ̀, àtọ́ yìí máa tún wò ní. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú, Olúwa dáwọ́lé ayé wọn. Áńgẹ́lì àwọn àgbẹ̀dọ̀ òde ọ̀run, jẹ́ kó gbẹ̀bí wọn ní ọjọ́ ìkúnlẹ̀ wọn. Omi má jò pọ̀ jẹ̀jẹ̀, má jò pọ̀ jù, má jò bímọ kògbókògbó. Ìpinnu òkú má jò ṣẹlẹ̀ wọn lórí. Bí ìyá ṣe ń sọ̀rọ̀, kọ́mọ máa sunkún. Olúwa jẹ́ràrá. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn aláboyún wa lé lọ́wọ́, àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ni, àtàwọn tó ń bẹ láàrin wa tó yìí máa wò ní. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, ìwọ tó pèsè ọmọ rere fún wọn, Olúwa bá mi sọ̀rọ̀ láyà tàlàáfíà. Ojúkójú yìí tó mọ́nítọ̀ aláboyún, gbọ́rọ̀ Olúwa, ojú yìí kó máa fọ́ dànù in the name of Jesus Christ. Ìwọ ojú òkùnkùn, Olúwa bá ẹ wí lórí aláboyún wa, ó yá fọ́ dànù in the mighty name of Jesus Christ. Mo gbàdúrà, ẹ̀yin aláboyún, ẹ máa sọ̀ láyọ̀, ẹ máa gbóhùn ìyá, máa gbóhùn ọmọ in the name of Jesus Christ. Omi ò dẹ̀ ní pọ̀, jẹ̀jẹ̀ ní pọ̀, ẹ̀ ní fi ọ̀bẹ bímọ. Àṣà bíwẹ́rẹ́, Olúwa kó pa sínú ayé yín. Àwọn agbẹ̀bí òde ọ̀run kan darapọ̀ mọ́ yín. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ, fún aya, àwọn tí márèjì wọn ń bẹ lọ́nà, kí ẹ̀mí mọ́ fúnra kó ṣe kí ni o, kó darapọ̀ mọ́ wọn. Kẹ́mọ́ kó pèsè ọkọ tiwa, kó pèsè aya rere fún wa. Àwọn tí márèjì wọn ń bẹ lọ́nà, gbogbo ìdíwọ́ dènà tó yẹ kó tó lè di lọ́wọ́, kọ́ náà kó parẹ́. Gbogbo ìwé, gbogbo agbára tó ní kí márèjì ọ̀ní wá sí ibùsẹ̀, kó lu àkófin náà rún dànù. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi àwọn tí ó ń wojú Ọlọ́run fún ọkọ rere lé lọ́wọ́. Olúwa pèsè ọkọ rere fún ọ. Àwọn ọmọ yìí tó ń wojú Ọlọ́run fún ọkọ rere, Olúwa bá mi pèsè fún wọn, bá mi pèsè aya rere fún wọn. Gbogbo àwọn tí márèjì ń bẹ lọ́nà, ìdíwọ́ dènà tó ń di lọ́wọ́, Olúwa mú kúrò. Bá gbogbo iṣẹ́ òkùnkùn wí níjọ́ ìgbéyàwó wọn. Gbogbo ìṣeré àwọn yìí, jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa fara hàn. Àwọn tó fẹ́ ṣe interview ní, Olúwa ẹjọ́ pàṣẹ nínú oṣù August fún tuntun bẹ́ gbogbo àwọn ọmọ yìí wò. Jẹ́ kó rí wọn kó dà pé sàpé wọn o. Jẹ́ kó ṣe kòǹgẹ́ ọkọ wọn, jẹ́ kó ṣe kòǹgẹ́ aya wọn. Jẹ́rìí ara ẹ nínú ayé wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ìjà fi gbogbo àwọn eléyìí lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ẹ̀mí kẹ́mìí Tó ń bẹ nínú ayé wọn tó fi ń dàbí láàmú, kó lóa kó fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ láti máa ṣe ohun tó tọ́, kó wọnú ayé wọn lọ. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ ilé lọ́wọ́, gbogbo ẹ̀mí kẹ́mí tó yẹ kó máa dà òbí láàmú, Olúwa ẹ fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo alágbára tó fi agbára tó fi wọ́n yọ àwọn òbí wọn lẹ́nu, Olúwa ẹ kọlù wọ́n, Olúwa ẹ tú àṣírí wọn. Ọwọ́ ogun nínú ayé wọn, Olúwa ẹ gbé dànù. Ọwọ́ ogun nínú ọpọlọ tó fi ṣe ohun tí kò tọ́, Olúwa ẹ gbé dànù. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ kó wọnú ayé èèyàn ọmọ yìí lọ. Àwọn òbí yín kó láyọ̀ lórí yín, kó ń gbégbá ọpẹ́ lórí ayé yín, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. In the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. Last one ni àwọn tó ń sick. Kí ọwọ́ ìwòsàn látòrí tẹ̀ kó wọnú ayé, ẹ̀jẹ̀ ìwòsàn kó lúwa kó gbé wọ̀ wọ́n. Bí àìsàn kéékèèké níbẹ̀ tí lẹ́yìn ọba ti rí, tó bá ti lè bẹ̀ sí gbàdúrà, ogun yẹn á lè ṣe kí ni o, á lè ṣe kíákíá. Olúwa, akọ ogun àìsàn náà ayé àwọn yìí, Olúwa ẹ bá wa kọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, akọgun àìsàn náà ayé àwọn, Olúwa ẹ bá wa kọ́. Gbogbo owó àìsàn nínú ayé, ó yẹ ẹgbẹ́ dànù. Gbogbo owó àìsàn nínú omi ara wọn, nínú ẹ̀jẹ̀, nínú ìfun, nínú egungun wọn, ó yẹ ẹgbẹ́ dànù. Gbogbo agbára tó lè dí wọn lọ́wọ́, tó dí ohùn wọn lọ́wọ́, tó ń dí agbíyé wọn lọ́wọ́, tó ń dí ọpọlọ wọn lọ́wọ́, ó yẹ ẹgbẹ́ dànù. Ẹ̀mí mọ́, ṣiṣẹ́ agbára nínú ayé àwọn, ìṣiṣẹ́ agbára rẹ nínú ayé wọn, ṣí wọn níyè, ṣí wọn lójú, ṣí wọn lọ́kàn, jẹ́ kó àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé wọn. Egungun ara wọn kó gba agbára, omi ara wọn kó gba agbára, ọpọlọ wọn kó gba agbára, ọkàn kó gba agbára, ọ̀fun wọn kó gba agbára Ọlọ́run alààyè láti bẹ̀ sí máa ṣiṣẹ́ tó lágbára. Ó ti rí bẹ́ẹ̀ o, ẹṣẹ́ ọ̀run ti gùn, kò ṣe yí padà. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Bá ṣe gbàdúrà fún ọmọ yẹn, ogun ọ̀run kó súre fún wa. Bá ṣe gbàdúrà fún ọmọ yẹn, ogun ọ̀run kó gbàdúrà wa. Oúnjẹ ọmọ ní kò lẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àdúrà tá a dẹ̀ ti gbà fún ọmọ, kó rí bẹ́ẹ̀, kò ṣẹ bẹ́ẹ̀. Akọ́ pé ìjọ fìtara gbàdúrà fún Pétérù, ó dẹ̀ gbà ìtúsílẹ̀. Bá ṣe fìtara gbàdúrà fún ọmọ yẹn, gbogbo wọn pátá kó gbà ìtúsílẹ̀, kó gbà ìdáǹdè, kó gbà ìṣẹ́gun, lórúkọ tó Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹ jẹ́ wọ́n rántí, ẹ jẹ́ bá mi gbàdúrà fún gbogbo àwọn tó ń lọ́wọ́ lórí laptop yìí, àwọn tó yìí máa dá sí, àwọn tó ti dá sí, kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó bá mi rọ̀jò ìbùkún lé wọn lórí. Wọn ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbàdúrà gbogbo àwọn tẹ́ Ọlọ́run ti lò láti lè fi ó lára wó laptop yìí sílẹ̀, àwọn tẹ́ yìí máa lò, àwọn tẹ́ ti lò ní, àwọn tó tẹ̀ fẹ́ ṣe tó sí. Ẹ̀mí mọ́ ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí, rọ̀jò ìbùkún lé wọn lórí. Má jà mọ àìná tó dára, sílẹ̀kùn àánú lé wa lórí. Jẹ́ kí àánú kó fọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Jẹ́ pé a ṣe ń lo laptop yìí tó ń kárí gbogbo country màkàórí kẹsì, máa jẹ́ kó go àwọn ọmọ wa náà kó bẹ́ẹ̀ sì máa tàn káàkiri gbogbo àgbáyé. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Bí a lè rẹ́ nìkan tó ní prayer point, bí a lórí ọmọ ẹ̀ tàbí lórí ẹlòmíràn, ká tó gbàdúrà sínú omi, alóore ọ̀fẹ́ ìṣẹ́jú kan kó yẹ ẹ kúrò nínú mute. Thank God, àdúrà ọgbà ti gbà, àdúrà tá a dẹ̀ ti gbà, àṣẹ ti gùn lórúkọ Jésù. Ẹ jẹ́ ká mú omi wa jáde, ká bẹ̀ sí máa gbàdúrà sí i. Áńgẹ́lì tó ń rú omi, ẹ jẹ́ máa mì bá ṣe mú agbára Ọlọ́run wọbẹ̀, ẹ̀jẹ̀ Jésù wọbẹ̀. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi ni ìyanu, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi ni ìyanu, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa ni ìyanu. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa ni ìyanu. Siri kauri kasari kauri kasuntori kashima kauri kasuntori kashima. Mo pa á láṣẹ ni, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè.
Agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ in the mighty name of Jesus Christ. Ṣe ìwòsàn tó gbé ọkùnrin Bẹ́sẹ̀dà tó gbé dìde lórúkọ Jésù Kristi, àṣẹ ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ in the name of Jesus Christ. Àṣẹ ìdáǹdè tí ń tí gbogbo ṣòkùnkùn jáde nínú ayé àmọ́ wa, nínú ayé wa, àṣẹ ìdáǹdè, àṣẹ ìtúsílẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Àṣẹ gbogbo ṣe kó wọnú omi ọwọ́ wa lọ. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó wọ ọbẹ̀ lọ. Iná orí pẹpẹ kó wọ ọbẹ̀ lọ. Agbára Ọlọ́run là kó wọ ọbẹ̀ lọ. Agbára ìdáǹdè kó wọ ọbẹ̀ lọ. Bá ṣe ń fọ́ ọmọ ẹ mu lẹ́sẹ̀kẹsẹ̀, ìwòsàn Ọlọ́run, agbára Ọlọ́run kó wọnú ayé wọn lọ. Orí kẹsì torí kẹsìmà bá ṣe ń fọ́ ọmú, gbogbo ẹ̀mí kẹ́mi tó ń ṣe lòdì nínú ayé wọn kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Àlàáfíà Ọlọ́run kó wọnú ọmọ ẹ, kó gbà ìtúsílẹ̀. Àṣẹ Ọlọ́run ìṣerere gbogbo ẹ̀yin ọmọ inú ni, ọmọ ìrìnsẹ̀ ní, àlàáfíà Ọlọ́run kó wọnú ayé gbogbo yín. Ẹ̀jẹ̀ Jésù eléyìí o, bí ẹ̀jẹ̀ bá ṣe ń kọ ní ẹ̀jẹ̀ ọmọ yẹn tó ń kọ ní ẹ̀jẹ̀ wa, tí ẹ̀jẹ̀ méjèèjì bá ti ń pàdé gẹ́gẹ́ bí ìsìkẹ́ 47, ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó farahàn. Àṣẹ Ọlọ́run kó wọnú ayé wa lọ.
Àmín Jésù.
Àti gbàdáǹdè o, àti gbàṣẹ lórí àwọn mi, a máa jẹ́rìí lórúkọ Bàbá àti àti
Àmín. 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 Àmín.
Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Jésù. Ẹ jẹ́ àṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tó máa tọ́ Ọlọ́run àti ìdàpọ̀ mọ́ kó sì rárá kó máa bá gbé láti ìsìn àti láéláé. Amen.
Wàá kópa.
All the goodness shall follow me all the days of my life, and dwell in the house of the
And I shall dwell in the house of the Lord forever and ever.
Amen.
Amen. Amen. Amen. In Jesus' name.
Akọ̀mọ̀nà wa o. Olúwa yóò
Olúwa yóò
Dìde yóò ṣàánú fún èmi àti ìdílé mi torí àkókò ojúrere mi ti dé
ṣàánú ilé mi torí àkókò rẹ̀ ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi nítorí àkókò
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi torí àkókò àánú mi dé.
àti àkókò náà
Lórúkọ Jésù.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi torí àkókò
Torí àkókò àánú, àkókò náà ti dé. Àkókò ìṣeré mi ti dé. Àkókò náà ti dé ní orúkọ Bàbá, tí Ọmọ àti Tẹ̀mí Mímọ́. Àmín.
Olúwa ló ṣe.
Bẹ́ẹ̀ ni ó sì rí o. Àkókò ìjẹ́rìí ti dé o. Ẹ lọ
Àmín.
Àmín.
bí oṣù ìbùkún ni o. Oṣù ìyanu ni. Oṣù ìgbéga ni. Ẹ máa jẹ́rìí o. Ẹ máa rí tọ́lá ti ṣèlérí ìbùkún ńlá fún wa. Ó dẹ̀ máa fa in the mighty name of Jesus Christ.
Olúwa máa mú mi.
Àmín.
Ọwọ́ rere mọ́ o.
Àmín.
Ọwọ́ àti jáde wa mú. The mighty name of Jesus Christ.
Ọlá tí
Hallelujah. Méje sí ọba àwọn ọba. Praise God.
Hallelujah.
Hallelujah.
No, you have
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
God is good.
Thank you, Jesus.
All the time.
Thank you. God bless
All the time.
Amen.
you.
Amen. Thank you.
Bá mi ká ọmọ mi o. Àdúrà wa orúkọ Jésù.
God bless.
Amen.